Another update. This is serious. This is serious. Now, ever since Mohbad's father went to Brekete, Wunmi and her team of wickedness, they have restructured, and somehow they are not focused anymore in the direction of Naira Marley. No, not at all. You know, that was the point that they wanted us to look at. That's all they thought meant justice for Mohbad. That is all they wanted us to look at. But now, Prime Boy is going to be the fall guy for the RIP of Mohbad. This is the route that they wish to take. Why? They need to do this to make sure that Prime Boy does not spill more. Like I told you guys, there are a lot of things that Prime Boy knows also, but he is not at liberty to say certain things. Yeah, he's not. But now, hell has broken loose. It's not about, it has broken loose. I want you to pay attention to our guests from the beginning to the end. Analysis will be done. Translation will also be done for our international audience and for those who do not understand the language that is spoken. This is not a joke. This is serious. This is serious. This is serious. I mean, so, so serious. Now, I'll tell you guys a little so that you understand where we are heading to. You see, Prime Boy and Mohbad, both of them were childhood friends. And as young people do all over the world, they often want to know the unknown. Some go to palm readers, some go to card readers, some visit one spiritual home or medium consultant of this and that. Prime Boy and Mohbad, both of them visited and they were told about the women in their lives. Mohbad was told, you are going to be great in life. I'm talking of when both of them were nothing. They were nothing. I mean, Mohbad was not on YouTube singing or doing whatever. Both of them were still in, you know, they were probably in their, let's say 17, 18, that age. Lesser than that. In fact, they were even much younger than that. Both of them went to check out, you know, sir, we want to just know what the future holds for us. And this spiritualist told both of them, you and you, the earlier, the better you do away with the girlfriend that you guys are, you know, running around with, these ones and this one. Because these girls will take your life. Prime Boy washed his hands off from that girlfriend of his. Mohbad did not wash his hands off. He kept on with Wunmi, and eventually what they said to him came to pass. Let us listen to our guest.
Ìgbà tó ń dé Lẹ́kí náà pa Mohbad, Darosha, Àdúrà, Wùnmí oní fried rice sọnù. Àwọn mẹ́ta yẹn ni kán béèrè lọ́wọ́ ẹ̀ ikú tó pa Mohbad. Ẹ má parọ́ mọ́ Prime Boy pé ọ̀bẹ mákẹ̀jẹ̀ ló fi gún Mohbad. Stop it. Stop it. Prime Boy, be ready. They are still coming for you. I am telling you this for free. They are gonna arrest you. Ìwọ ló fẹ́ di gbogbo ọ̀rọ̀ yẹn lé lórí. So know this and know this for free. Prime Boy. Wùnmí, ìwọ ló ń gbé fídíò, ò ń sọ pé ò ń sọ happy Valentine fún Mohbad. Gbogbo ọjọ́ tẹ́ ti ń ṣe Valentine kí Mohbad tó kú. Bọ́tà kò já mi náà. Ṣó wà ń lé ni? Ò sí lé náà. Bàbá Liam ló ń bá ṣe Valentine náà. Kò sí Valentine kankan tí wà tí Mohbad jọ ṣe. Prove me wrong, kò ju fọ́tò síta náà. Olóṣì ọmọ àṣànà. Tó bá ti sọ nǹkan kan, á máa gbé fọ́tò síta. Ṣebí gbogbo nǹkan tí Mohbad sọ pé ó tọ́jú nìyẹn. Tó fẹ́ máa gbé síta tó ń bá kú. Ṣebí gbogbo nǹkan tó lọ́yọ́ nínú iCloud ẹ̀ nìyẹn. Ta ló rò bí fọ́tò jẹ? Àbí tí ẹ fẹ́ tàbí gúgú olóyin ni? Ta ló rò bí gbogbo fọ́tò fò, fọ́tò bànújẹ́, fọ́tò àpọ̀kọjáyé tó ń gbé síta yẹn, ta ló rò bó jẹ́? Ta ló rò bó jẹ́? Àìmọye fọ́tò, àìmọye fọ́tò lẹ́kọ̀ọ́. Is it by internet love? Ta ni gbogbo òṣì òṣì tó ń ṣe lórí íńtánẹ́ẹ̀tì yẹn fẹ́ mú?
Ta ni òṣì tó ń ṣe yẹn fẹ́ mú? Ó wá ń ju fọ́tò síta fáwa. Àwọn wo ló ń fún ní memory lane? Lọ fún yàrá ìyá ẹ àti ìyá Mohbad olóṣì akáyín elébi. Lọ fún wọn jẹ. Àwọn wo ló ń wù ẹ náà? Wọ́n jù sí mi báyìí, mo delete ẹ ni.
Ah, Wunmi, Wunmi, Wunmi.
Mo ní kí ni gbogbo ilé? Don't ever send me. I detest this girl with passion.
Ah, Wunmi. Ah, Mohbad made mistakes.
She's a killer. Apàyàn ni. Apàyàn ni. Apanimáyọ̀dà ni. Until you confess and let your truth set you free. Until then, Wunmi, you will never have rest of mind. Ọkàn ò ní balẹ̀. Ọkàn ò ní balẹ̀. Mo ń sọ fún ẹ lẹ́ni, àní kò mọ Tinubu, kò mọ ẹni tó ju Tinubu lọ. Àṣírí ò ní bò. I can assure you that. I swear with my living God. Àṣírí ò ní bò. Ó máa ṣẹ̀sín ní lórí ìkànnì yìí. Gbogbo bí tí ayé bá wà, tí ayé bá wà. Orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé, ó máa ṣẹ̀sín awọ́rò, ó máa ṣẹ̀sín àgbáyé ni. Àyàfi tó bá mọ̀ nípa ikú yẹn. Mo ti sọ fún ẹsẹ̀, má lọ bá lọ́ọ̀yà charge and bail tẹ́ ń kọ lẹ́tà olórí burúkú. Gbé mi lọ sí court. Tẹ́mi ìyá ẹ bá gbé, tó o bá lọ́wọ́ ní ikú Mohbad, gbé mi lọ sí court. Olórí burúkú ọmọ. Ọmọ òṣì, ọmọ àdánù, apààyàn, apanimáyọ̀dà, ìkà. Ó wá ń ṣe happy, happy Valentine lánàá. Ṣé o dúró sínú ilé bá Mohbad ṣe Valentine rí? You were never there for him. You sold him out. Mohbad was dining and wining with the devil. He was not in love. Mohbad never loved you. And you never loved Mohbad. They placed you in Mohbad's life to go and destroy his life. Oh, take advantage of that boy, you know. Poor boy. Ìyẹn náà tí ò wo ibi tó ti ń bọ̀. Wọ́n ní tí ò bá mọ ibi tó ń lọ, á wo ibi tó ti ń bọ̀. Coming out from that trenches. Tó bá jẹ́ pé ọmọ tó bá nínú ilé Naira Marley ló wá gbé fún ẹ kó fẹ́. Ó dẹ̀ fẹ́ nìyẹn. Chop and clean out ní gbogbo ọkùnrin tó wà nínú ilé yẹn ń ṣe. Ìwọ débẹ̀, ó dàgbà síbẹ̀. Pàdé pé wọn náà gbọ́n díẹ̀ báyìí, mo sọ́rí o. Mọ́mí ẹ ló fi jọ náà. Tó bá jẹ́ bẹ́ẹ̀ ni, kó tiẹ̀ wá fi ṣe baby mother gan, tí ò dẹ̀ lè jẹ́ baby mother. Kó tiẹ̀ wá jẹ́ iṣẹ́ yẹn tó kojú sí Amẹ́ríkà, kó lọ bá Kàrímọ́ kọjọ máa ṣorí burúkú wọn bẹ̀. Ṣé kò wá ní da fún ẹ báyìí? Ṣé ẹ̀mí ò ní save fún wa báyìí?
Oh, wow.
Ọ̀dẹ̀ tí wọ́n nẹ, àfi tí Prime Boy bá máa parọ́.
What a wicked world.
Ìwà tí Prime Boy lọ wo ṣẹ́ǹgbà yẹn, wọ́n jọ sọ fún yín ni. Kó tiẹ̀ tó bẹ̀rẹ̀ career ẹ̀. Ìgbà tó tún fẹ́ Wùnmí tó tún padà lọ, wọ́n tún sọ fún ẹ pé obìnrin ló máa ṣekú pa ẹ́. Ṣé wọ́n sọ fún bàbá Mohbad gan ni? Wọ́n sọ fún wọn náà. Bí ìmọ̀kan tó mú bàbá Mohbad tó fi gbogbo ẹ̀ lẹ̀ fọ́lọ́run. Ó wá pa ọmọ ọlọ́mọ tán, ó dẹ̀ ń rìn títì. Ó wá ń sọ pé ẹ happy Valentine, my love, I miss you. Kókó gbá lẹ́nu ẹ̀. Gbogbo àwọn ogun ọ̀hún, wọ́n máa yọ gbogbo eyín ẹnu ẹ̀ tán ni. You miss him. You miss him. You are an hypocrite. You miss him. If you miss him, you should be fronting justice for Mohbad cause and not us. Kò ń ṣàwátà àmọ́ gbogbo yín rí. Ṣàmọ̀ yín rí ni? Ṣé mo mọ̀ yálà ya ẹ̀ rí ni? Àbí mo bá yín nánú owó Mohbad? Ṣé mo tọ́ mẹ́bí yín ni? Gbogbo àwa tá à ń jà yà àfihàn kankan mọ̀ yín rí náà. But ìtara ọmọ ń ta wá. Ìtara pé ẹ̀ẹ̀kan lè pa ọmọ ológo. Kẹ́kọ̀ọ́ dẹ̀ jẹ́ ká máa wò bẹ́ẹ̀ ká sọ pé ẹ wọ́n fọ̀bẹ ọ̀bẹ máa fẹ́ kẹ̀jẹ̀ gun. Ókè wọ́n fọ̀bẹ gun. Wùnmí, kí ni gbogbo eré tó sá láti jẹ́ kí Mohbad wà láyé? Ó kọ́kọ́ daṣọ bò mọ́lẹ̀ sínú ilé. For the 2 days, ẹ̀ ń dúró de nọ́ọ̀sì Kútọ́nù. 2 days, 2 days, nọ́ọ̀sì sọ pé egbò kékeré lẹ fi wọ̀n ìgbà tóun débẹ̀ lòun róríṣiríṣi.
Now, wow. Now, wow. Now, wow.
Ẹ tún ṣe yẹn tán, ẹ ti wẹ̀, ẹ ti fi sábẹ́ staircase. Ẹ mọ̀ pé bàbá Mohbad ń bọ̀, tó ẹ pẹ́ mọ̀ pé ń bọ̀ ni, ẹ ní fi sábẹ́ staircase yẹn. Ẹ máa tó ẹ pẹ́ mọ̀ pé bàbá Mohbad máa lọ sókè ni tó máa ráṣọ ẹ̀jẹ̀. Ẹ ti wò pé abẹ́ staircase yẹn, ibẹ̀ ni gbogbo yẹn máa ti máa rí. So nobody will be able to go upstairs. That was your plan, Wunmi. But unfortunately, Ọlọ́run mi tó ń dáná dídí àrò tí òun kúrò ńbẹ̀. Bí bàbá ṣe rọ́mọ ẹ̀ ń bí tẹ́ fi sí, bàbá ò tiẹ̀ dúró síbẹ̀. Bàbá nígbà tóun débẹ̀, òun ò rọ́mọ òun, òun kàn lọ sókè ni ibi táwọn ti máa ń sọ̀rọ̀. Ó lóun dẹ̀ débẹ̀, òun ráṣọ tó sọ̀kì sínú ẹ̀jẹ̀. Ó nígbà ilẹ̀ ṣẹ̀ṣẹ̀ wá ń pè òun pé daddy ẹ̀ máa bọ̀ ń bí, ọmọ yín wà ń bí. Bàbá lóun rọ́mọ ẹ̀ lábẹ́ staircase. Ẹ ti fún ní local environment. Ókè, gbogbo yín wá ń sọ pé bàbá sáré lọ sí ọmọ. Kí ló kọ bàbá pẹ̀lú pé lọ sí ọmọ?
Ẹ̀yin tẹ́tí ẹ̀ ń bá ọmọ ọmọ, tẹ́tí gbéyọ̀ sí láyà, tẹ́tí wẹ̀ fún, tẹ́tí múra fún, ṣe fẹ́ fẹ́ lọ sí ni. Kí ló wà nù yín? Kí ló wà nù yín, Wùnmí? Olórí burúkú ẹ̀ wá sọ pé o miss Mohbad. You can say that again.
If Mohbad father did not come, they would have done this.
Táyé bá ń jẹ ayé, tọ́run bá ń jẹ ọ̀run, wàá ṣẹ̀sín, wàá kà.
They would have buried him.
Ó ti ríbi tíyàn ti ń kà kí nǹkan kan má ṣe kó máa kà, wàá kà. Èmi tí mo sọ bẹ́ẹ̀ ni, èmi tí mo sọ bẹ́ẹ̀ ni, wàá kà. Gbogbo ẹ̀yin tẹ́jọ́ lọ́wọ́ náà pátá, wàá kà. Ṣé kábíyèsí náà nísinmi ni? Kò nísinmi náà. Ṣó nísinmi ni? Kò nísinmi náà. Camp yín ti dàrú náà. Ẹ̀yin olórí burúkú, tẹ́ bá tiẹ̀ máa gbọ́, tẹ́ bá máa gbọ́mọ yín, ta ló ní kẹ́ máa gbọ́mọ? Tẹ́ bá ta ló ní kẹ́ máa gbọ́mọ? Àìmọye ọmọ, àìmọye ọmọ tá a bá tiẹ̀ rọmọ rí, ṣáà rọmọ lẹ́yìn adìyẹ ni? Àìmọye ọmọ. Ẹ tí wàá ṣetán, ẹ tí wàá pa. Bọ́sítà kó wá sọ fún mi pé lára owó Mohbad tó ń gbà lọ́wọ́ Naira Marley, ṣé ò kí ń send ẹ̀ sọ́ba yẹn kó bẹ́ẹ̀ tọ́jú ẹ̀? Ṣé kò láwọn dọ́là sí Mohbad lọ́wọ́? Ẹ mọ nǹkan tẹ ṣe pàànà, ẹ mọ nǹkan tẹ ṣe pàànà. Ìtorí ẹ̀ lọ ṣe kọ́kọ́ lọ fẹjọ́ sọlọ́pàá, tọ́lọ́pàá ò ṣe nǹkan kan. Ọlọ́run á dá fún gbogbo yín. Tọmọtọmọ lẹ̀ ní ìsinmi, tọmọtọmọ lẹ̀ ní ìsinmi. Bẹ́ẹ̀ ṣe jẹ́ kí gbogbo Nigerians tó genuinely wá justice fún Mohbad, bẹ́ẹ̀ ṣe jẹ́ ká sinmi láti jọ́ tí Mohbad ti kú, ẹ̀ ní nísinmi. Ìsinmi ti jìnnà sí ẹ̀wùn mi láti jọ́ tí Mohbad ti kú. Apààyàn, ọmọ kékeré tẹ́jẹ̀ ti wà lọ́wọ́ ẹ̀, apààyàn náà. Bàbá yẹ pé age 10 nìyá wọn ti dà wọ́n lẹ̀ tán ti rìn kiri street, tán ti rìn kiri street, wọ́n ti ṣí ojú ẹ̀ sóríṣiríṣi nǹkan. Ó ti pààyàn jẹun, ó ti dóko jẹun, ó ti ṣe a lot, a lot. That is why her brain is being disturbed. She will do anything for money. Ìkà, olófo. Ó wá gbé fídíò "I miss you" wá bọ́ta. Ṣé wọ́n bá Mohbad ṣe Valentine ọjọ́ kan rí? Gbogbo ìgbà tí wàá tiẹ̀ fi fẹ́ra, you never spend any Valentine with him. All you want to do is collect his money, collect his money, collect his money. Ẹ sọ ọmọ ọlọ́mọdé dún arílẹ̀. Ah, àní ṣìgbé láyé wa, àní ṣìfẹ́, àní ṣìjẹ, àní ṣìmú.
Amen.
Ọlọ́run á dúró tì wá.
Àmín o.
Ààbò tó dájú tó yè koro, Ọlọ́run á bá wa fi bò àwọn ọmọ yẹn. Wọn ò ní gbé egun eléegun, egun eléegun, egun eléegun ní Wùnmí. Ajáde apẹ̀rẹ̀ ni, ajáde apẹ̀rẹ̀, àgbébọ̀ adìyẹ ni. Mohbad ṣìgbé láyé ẹ̀. That was the greatest mistake Mohbad made. Tẹ́pọ̀ wa go ṣe fà padà sẹ́yìn tó bá yàn á yàn níbi tó rí ti da, kò ní yàn, kò ní yàn ní ìdílé àwọn Wùnmí apọkọjáyé mọ́, kò ní yàn ń bẹ̀ mọ́. I beg all of you, desist from attacking Prime Boy. Prime Boy kọ́ ló pa Mohbad. I'm telling you for free, with my full chest. Prime Boy kọ́ ló pa Mohbad. Prime Boy, if you know the attack is too much, go to Berekete. Lọ sí Berekete, lọ sọ nǹkan tó mọ̀. Kò sí bá wo gbogbo ayé ló ń wò wá sí. Berekete, God bless you. Gbogbo ayé, the world want to know what killed Mohbad. So kò sí ọgbọ́n tí Wùnmí lè dá sí mọ́.
Exactly. It is time for you, Prime Boy, take your bag, join Mohbad father now.
Prime Boy, if you know the pressure is too much, because I know they are still coming for you. I'm telling you this for free now.
Go to Abuja, join Mohbad's father.
Ẹ lọ kọ date èní sílẹ̀. They are still coming for you, Prime Boy. They are coming to arrest you. The second time, wọ́n máa sọ fún ẹ pé ó mọ nǹkan tó pa Mohbad, kó wá sọ tẹnu ẹ̀. Wọ́n máa di ọ̀rọ̀ ilé ẹ lórí o, Prime Boy. Gbogbo nǹkan tó bá mọ̀, lọ sí ọ̀dọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀. If I were you, go to Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀. He will welcome you. He will give you protection. Go to Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, Prime Boy, because I know you know a lot. You were Mohbad's childhood friend. You were Mohbad's childhood friend. So you tell Mohbad a lot. You tell him a lot. Sorry, Mohbad tells you a lot. Bella Shmurda go mọ nǹkan tí wọ́n gan mọ̀. Yes, Bella Shmurda ò mọ nǹkan tó mọ̀. So Prime Boy, if you know the wahala is too much gan, lọ sí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀. Tó bá sọ gbogbo nǹkan fún Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ tán, a máa ṣe gbogbo bó ṣe máa jẹ́ adúró. Gbogbo bó ṣe máa wá sí lóyìnbó tó máa jẹ́ adúró, wọ́n á sọ tiẹ̀ fún ẹ. Gbàgbé ẹ̀, gbàgbé ẹ̀, Prime Boy. Àbí kan tí mo sọ yẹ yín? He knows a lot, and Wunmi knows he knows a lot. Ẹ̀yin ìkà, ẹ pa odindi ọmọ. Ajá èèyàn gbọ́dọ̀ kú gan kíyàn má wá. Adìyẹ tí yàn ń sìn kò gbọ́dọ̀ kú kíyàn má wá. Olófo, ó wá lóun ṣe Valentine.
What a wicked world.
Mo fi ìpò fẹ́ fún wa surprise Valentine, kó wá sọ nǹkan tó ṣẹlẹ̀.
What a wicked world.
Olóṣì, Wọ́n ti fi ṣe olè apọkọjáyé. Alọ fìrí ìdí ọ̀kẹ́. Ó wá ń ju fọ́tò síta lánàá. We are less concerned. Àbólòfo lélẹ́yìí ni. Ṣọ́ sọ fún ẹ pé wọ́n nìkan ni Mohbad ń do ni? Àbí wèrè lélẹ́yìí ni? Ó wá ń ju fọ́tò. Kí ló kàn mí pẹ̀lú fọ́tò? Wọ́n ní kí ló pa Mohbad? Ó ń sọ, ó ń ju fọ́tò. Wetin concern me concern picture? Àìmọye picture, àìmọye fake life tí gbogbo yín ṣe lórí social media. Wetin concern me concern picture? Ó bá ju fọ́tò bíi tí Mohbad ti kókó bo ẹ̀ lóbò, kò ká yé. Ikú tó pa Mohbad ni kò wá sọ fún wa. Bó ṣe pa Mohbad ni kò wá sọ fún wa. Bó ṣe gbọ́mọ àlè wọlé Mohbad ni kò wá sọ fún wa. Ó sọ pé rùnbà Mohbad kò ń láì kó máa lọ hospital. Mohbad yẹn dẹ̀ ní ò ní ṣe CCTV inú ilé ẹ̀. Ṣé ọ̀rọ̀ tí wọ́n mọ̀ ẹ̀ máa ń sọ ṣó máa ń make sense ṣá? Mi mẹ́ tó daft jù nínú wà tìyá Mohbad. Ṣé ọ̀rọ̀ tó máa ń sọ máa ń make sense? Oní Mohbad láì kó máa lọ hospital. Àtìgbà táwọn Marlians ti ń wá Mohbad tẹ́rù ń bá yẹn ló máa wá fi CCTV lẹ̀ tán níṣẹ́. You are just a senseless girl. Gbogbo èyí tó fi jẹ́ kó lọ́pọlọ, wọ́n ti fi já fún ẹ, wọ́n ti dú ẹ kọ, wọ́n ti dú ẹ wọ last layer, wọ́n last layer fún ẹ. O ò lè ronú, o ò lè ronú mọ́. Ẹ̀yin ìkà, Ọlọ́run á bí ẹ́, Ọlọ́run á bí ẹ́ lọ́lá gbogbo àwọn abiyamọ tó ń wá true justice fún Mohbad, wọ́n á bí ẹ́. Àwọn tí ò tí ì bí náà tó ń wá true justice fún Mohbad, wọ́n á bí ẹ́. Ọkùnrin ò ní balẹ̀ àfi tá bá rí justice. Èmi tí mo sọ bẹ́ẹ̀ ni. Ìgbẹ̀yìn ayé ẹ, ìgbẹ̀yìn ayé ẹ, wọ́n máa yẹgi fún ẹgbẹ̀yìn ni, àfi tọ́lọ́run ò bá sí lókè. Èmi tí mo sọ bẹ́ẹ̀ ni. Jẹ́ kí kábíyèsí lọ ṣe facelift fún ẹ, wàá bọ́ lọ́nbẹ̀. Ẹ̀yin ọ̀bàyéjẹ́ ìkà yìí, ẹ̀yin apanimáyọ̀dà. Ìyá Mohbad, ìyá Wunmi, how market, olórí burúkú. Ìgbà tí Mohbad wà láyé, wọ́n ní kó sá fún bàbá ẹ̀. Kẹ́ lè mọ báwọn people ṣe manipulate ọpọlọ bọ̀bọ́ yẹn tó. Ìyá Wunmi dìídì ní kó sá fún bàbá ẹ̀ pé bàbá ẹ̀ inú awo méje ni bàbá Mohbad wà.
Ew.
Ó láwo méje. Ó láwo méje ni bàbá Mohbad wà. Ipe so gbogbo any calamity tó ń ṣẹlẹ̀ sí Mohbad, ó ní bàbá Mohbad ló ń ṣe ọmọ yẹn. Ibi tó ti kọ́kọ́ manipulate ayé ọmọ yẹn nìyẹn. Ẹ rí pé ọmọ yẹn ó ń avoid bàbá, kò ṣe nǹkan fún bàbá yẹn. Ṣe rántí ìyá Wùnmí ló sọ fún Mohbad pé bàbá inú awo méje ni bàbá ń ṣe. Awo méje. Ìyá Wùnmí ò ní jèrè láyé, ò ní jèrè lọ́run. Olórí burúkú, ìyá àjẹ́, ìyá àjẹ́ tó bá àwọn ọmọ àjẹ́. Ọmọbọ́lá, mo doubt ẹ̀. Ìyá Mohbad has been hypnotized. Ẹ jẹ́ kí n sọ ní Yorùbá, kò lè gbóyìnbó yẹn. Kò ń ṣẹjọ́ òun ìyá Mohbad náà. Wọ́n ti àfọ̀ṣẹ́ ní do as I say lọ́ṣẹ́ fún nǹkan tóun náà ṣe gbọ́mọ ọjọ́ ní olórí burúkú tó ráwọn ọmọ tiẹ̀ gbé ijó tó dà wọ́n sílẹ̀ láti kókó tó lọ bá babaláwo tó wá ń gbọ́mọ kanjọ́ tó ní kíní kò ráṣọ ẹ̀wù lọ́wọ́ wọn àfi kó máa kọrin òwe. Ẹ mọ̀ ẹ̀pọ̀ ti lọlé olórogún, lọlé orogún. Ìyá Mohbad ni o. Liam ò tọrọ aṣọ lọ́wọ́ wọn. Àbó lórí burúkú ni ẹni ìyá Mohbad. Ta ló tọrọ aṣọ ẹ? Ìyá Mohbad, ìwọ lálákìísà, ìwọ lọmọ ojú ọ̀rọ̀ lárí.
Oh my God.
Ìwọ ló fi dòdò, ló fi ta glory ọmọ, ló fi ta justice fún ọmọ ẹ̀.
Welcome back. Welcome back. Well, like I told you at the beginning of this video, that Cynthia Wunmi Adebanjo is not ready to go down alone. In fact, she does not want to go down at all. But as it is, she knows that she must go down. She doesn't want to go down. She wants to drag Prime Boy along. Like, you know what, guy? Both of us are going for this one. Is either you shut your trap, shut your mouth, don't say nothing. And if you choose to say, then it means both of us will be going down for the RIP of Mohbad. Yeah, we will both be going down for the RIP of Mohbad. This life is full of wickedness.
It is full of evil, full of terrible people, full of terrible things. So, like I told you at the beginning, it is not as if all these that happened to Mohbad came upon him without his knowledge of it. He had prior knowledge. Now, is it that Mohbad wasn't aware of which woman, which girl? You know, we somehow, probably somehow might have come across. I'm not talking about fraudsters. I'm not talking about scammers. I'm not talking about those who will speak evil into your life to make it appear like they are powerful. They will disorganize your destiny, disorganize your pathway to make it appear like they are powerful. I'm not talking about those people. And you know, you have to, the onus is on you to make sure that such people do not manipulate you. You might not understand what I'm saying now, but I'm going to break it down. At the end of this video, you will get to understand the depth of this. You see, when Mohbad was younger than this, like I told you at the beginning, with his friend, Prime Boy, just like any young child, they want to know the future. What does the future hold? What is going to happen? They engage, indulge in visiting several spiritual homes, maybe prayer houses, wherever it is that they can get information or certain things about themselves. Now, Mohbad definitely was told about what he will become in life. And also that Prime Boy also has a shining star. But both of them are connected, intertwined together to help each other achieve in life. But there is a problem. And what is this problem? What is this Achilles heel? What is this thing? Women or ladies or girls. Now, you guys must be careful, they were told. You have to cut off. You have to do away. You have to remove. You have to erase this girlfriend of yours because they will stop. They will stifle and they will even snuff. Imagine you being told this when you are like 17 or 18, that the girlfriend that you are with will take your life. Now, Wunmi said she was with Mohbad for 10 years. Let us deduct the number of years from the age of Mohbad. Mohbad passed away, I think, 26, 27. So it means both of them have known each other. They've been seeing each other for these long years. Now, Prime Boy told Mohbad, look, let us take this seriously. I am cutting off from this girlfriend because I need to achieve, I need to attain glory in life. I need to fulfill my destiny. I am cutting off. Both of them agreed that they were going to put an end to the relationship that they had. Mohbad had Wunmi at that time. If he had stopped, if he had listened to what he was told, maybe he would be alive. But Mohbad could not take his eyes away from Wunmi. He felt like maybe this spiritualist. Now, what is the background of Wunmi? Background of Mohbad and background of Prime Boy. I'm talking about the religion that their parents are into. The religion that they were born into. Now, Mohbad's father is a Christian. The denomination he belongs to is a C and S. Or is it CCC? Or C and S? Let's put him there. C and S. Prime Boy, his background is Islam. Wunmi, background is the street. Okay, let me make it look up, sound good. Christian also, because her name is Cynthia. She's not, although everything is mixed up, it's not like they are totally Christian, Muslim. There are a lot of things mixed up. You know, Wunmi's mother, she also transformed a lot of places because her elder sister is called Karimot. She's not called Angela. She's called Karimot, and that's a Muslim name. While Wunmi is called Cynthia. That's to show that her father had Christianity in his own origin. Now, Mohbad was the one who is used to listening to vision and prophecies, since his father is from a white garment church, a spiritual church, where vision is the constant there. Maybe Mohbad is so used to listening to these things and he cares less.
Maybe he probably must have heard that his father will be rich, but they didn't tell his father that it is true Mohbad, he will be rich. So Mohbad will be like, and they told my father that he will be rich. Till today, he is not done, he has not made anything out of his carpentry work. He didn't get that. Who knows? I don't know why Mohbad refused to acknowledge, refused to listen, refused to obey the instruction or the advice that was given when they went seeking for spiritual assistance or to just know the future. So they went on with life. Prime Boy left his own. Mohbad did not. Mohbad kept on and on, on and on. These are people who knew, they know each other from long time. Wunmi knows Prime Boy long time. It's not today. So they kept on life like that. Now, let us file that somewhere. Mohbad's father also, somehow along the line, got to hear about this again from a spiritualist when he went for prayer, like, oh, I don't know what's happening to my son. He's being bullied. There are problems here and there, this and that. They said, you are looking at that alone. That's your son. This is what is going to happen to him. Death is already knocking at his door. In fact, death has already crept in. He's going to die. He's going to RIP in a mysterious way. This is going to happen. That is going to happen. This will be happening. That will be happening. The world will know about him. His glory. The man is like, no, I don't want this. Well, do the needful. Unfortunately, the needful could not be done because Mohbad's mother worked against what was requested, solution that was given, the steps that was supposed to be taken. Mohbad's mother went against it. Mohbad's father did not know. Not until Mohbad's mother opened her mouth to say, yes, I did it. Yes, I caused it. Not just that alone. Now, Mohbad's mother-in-law, because they are now saying that Wunmi is by force Mohbad's wife or widow, isn't it? So she, according to our guest, told Mohbad that you have to avoid your father. How did they come about this one? The same, let's speak to a spiritualist. Let us meet a spiritualist. Let us speak to someone that will help you grow and become famous and popular. And maybe they already manipulated or whatever it is. And when Mohbad got there, the spiritualist said, what about your dad? He's fine. Your father has done, he has entered into some, he has gone into certain, oh, no, no, no. Oh my God. You have to avoid your father. Don't allow, I'm not saying you should fight your father or whatever, but avoid him. Do not allow that friendship. Do not allow that closeness, so that the secret society that it belongs to will not take you out. It is not him that wants to take you out, but the society that it belongs to, they will take you out. So give him space so that you will not, you know, the kind of manipulation. I don't know if you guys have experienced this before, where a so-called prophet or spiritualist or Dibia, Babalawo, Marabu will manipulate and say, oh, I see him putting on red and holding a pot full of blood. That's your boyfriend, avoid him. Whereas the guy knows nothing. You see, these things are all over the place. Mohbad was manipulated into avoiding his father. He had so much spiritual lies being told to him, and he was so confused. He didn't know who to trust in again. That is why his father said, these people, they use spiritual, dark, wicked powers to manipulate my son against me. So he knows. That is the reason why he could not even go to his son to request for what was requested for to protect him. Imagine, the man was struggling, praying, looking for ways to sustain Mohbad. Mohbad saw him as the enemy. That is what they did. What they did was to turn Mohbad against his father first. They turned the love that Mohbad had for his father, they turned it into that that he had for Wunmi without being comfortable with Wunmi. He was not comfortable with Wunmi, but it's as if he's just tied to Wunmi. He doesn't know how to get out of Wunmi.
When he decided, because his father too was not sleeping, his father was working tirelessly, praying tirelessly. When Mohbad eventually got himself, regained himself, tried to remove himself out, they finished him. They deleted him. They took him out. And here we are today, talking about the same thing. Justice for Mohbad. This is a life lesson to every one of us. There are certain things that you must pay attention to. The more you realize that that thing that you have been told, I'm not talking about you being manipulated by certain people. I'm talking about things that do not cost you nothing. If they say, hey, dude, there is this friend of yours, and you know, not you personally, you know that this friend of yours is not really so good like that. You know yourself. And they say, avoid this person, avoid this guy, avoid this guy, avoid this lady, avoid this guy. Do not sit with him. Do not allow your drink to be left on the table. Do not trust him to that point. It costs you nothing, even if the person is lying. Avoid. Cut off. When you realize that it's difficult for you to avoid, then you should know within yourself that, yes, this is serious. The more you find it difficult to abstain, the more you find it difficult to cut off. You should know that this is about to pull you down. May we not fall into the hands of Delilah. May we not fall into the hands of Delilah. This is so sad.